Nípa ti èmi lọ́kàn yìí, ẹ má bínú, mo sì ń bẹ̀bẹ̀, mo dẹ̀ máa máa bẹ̀bẹ̀ ni. Ṣe rí ẹ̀bẹ̀ tí mò ń bẹ̀, ìfẹ́ tẹ ní sí mi ti pọ̀ jù. Ṣe rí nípa èyí tí mo lọ sí beach tí mo lọ ṣe yẹn, revolution ni o. Mi ò déédéé lọ, Ọlọ́run ló ní kí n lọ pẹ̀lú ìmísí, kò jàlá, kò jọ ìṣípayá. Mo dẹ̀ ní okay, no problem, máa lọ, nítorí ẹni yìí ti ṣe mí lóore, ó ṣe jẹ́mi ni wọ́n á fẹ́ rán pé kí n lọ ṣerú nǹkan bẹ́ẹ̀. Nígbà tó ṣe mí lóore tó la ẹ̀mí mi lọ.
Ẹni jọ́ tẹ́ wà lẹ́sẹ̀ kan ayé, ẹsẹ̀ kan ọ̀run, ní bàbá yẹn àtìyàwó ẹ̀ dúró tì
Bẹ́ẹ̀ ni, nǹkan tó bá ní nǹkan ṣe pẹ̀lú kidney, ẹsẹ̀ kan ayé, ẹsẹ̀ kan ọ̀run ni.
Dead alive.
Mo wá sọ pé òkè, má lọ. Mo kúkú ti rí àwọn actors ní Americas more than 10 tí wọ́n ti fi ìhòòhò act rí. Eléyìí èmi ò dẹ̀ lọ fi act, Ọlọ́run ló rán mi. Mo wá ní òkè, máa lọ. Ìgbà tí mo wá lọ tó tọ̀nù di èébú tó di gbogbo ẹ̀, pásítọ̀ mi kan wá pè mí, ó ní, "Ọláìyá, ó gbọ́dọ̀ fi ìṣẹ́jú kan ṣépè padà fáwọn tó bú ẹ o. Gbogbo wọn pátá ni wọ́n nífẹ̀ẹ́. Wọn ò rírú nǹkan bẹ́ẹ̀ yẹn, ó bọ́ sójijì pé ah, èé ṣe ó dẹ̀ níwọ̀ ọba adẹ̀ nífẹ̀ẹ́, kílẹ̀ tó lọ ṣe léyìí ló bí wọn nú.
Àwọn ọ̀jọ̀gbọ́n onímọ̀ ní tẹ́ ẹ bá fi kinní yẹn ṣe fíìmù, wọ́n lè bá wà nù bastard money báyìí.
Òótọ́ ni, ṣùgbọ́n ẹni tó bá máa gan ni á tún gan ni. Ẹ mọ̀ wípé ọmọ mi kan, mi fẹ́ dárúkọ ẹ̀ lórí afẹ́fẹ́, ó ti ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn rí, táwọn olólùfẹ́ náà tún bínú. Ṣẹ́rí gbogbo ohun tá à ń ṣe pátápátá, eré wa wà fragile, ẹlẹgẹ́ ni eré wa. Ohun tó máa rò pé kò ní bí àwọn audience yẹn nínú ló máa bí wọn nú, àfi kí o máa tù wọ́n, torí láìsí àwọn audience yẹn kò sí wọ̀ fúnra rẹ̀. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ìmísí bí mo ṣe rí lẹ́ni, bí mo ṣe wà, gbogbo ìgbéga ìpátá, àwọn èrò tó ń weré mi ni.
Ẹ dọ̀bálẹ̀ ń jò ní lórí Facebook, ẹ kílẹ̀ ń dọ̀bálẹ̀ fún?
Ẹ ṣe, mo dúpẹ́ olóòtú. Ìṣẹ̀lẹ̀ méjì ló ṣẹlẹ̀. Àkọ́kọ́ òun ni ti pé Ọláìyá bọ́ sí ìhòòhò, ó lọ ṣe àdúrà fún Tinubu. Ìgbà tí mi sì dé, àwọn pásítọ̀ jẹ́ kó yé mi pé Dáfídì ó fi ìhòòhò yin Ọlọ́run, ó fi gbàdúrà fún. Gbogbo bó ṣe ń ṣe ni ọmọ Paul tó fẹ́ Mikaeli ló bẹ̀rẹ̀ fi ṣe yẹ̀yẹ́. Ó wá ní, "Ìwọ òun fi mí ṣe yẹ̀yẹ́ nígbà tí mo yin bàbá mi tó ju bàbá rẹ lọ. Ó mọ̀ pé bí mo ṣe ń ṣe yìí ó nídìí." Gbogbo ohun tó sọ yẹn, ó wá jẹ́ pé kí ègún bọ́ sórí Mikaeli ọmọ Sọ́ọ̀, ó yàgàn títí dọjọ́ alẹ́, kò dé bímọ. Ṣẹ́rí ohun tí mo lọ ṣe yẹn, gbogbo ojú tó ń wò mí náà, tí wọ́n bá ṣe mí nírú oore bẹ́ẹ̀, mo lè ṣe fún wọn. Téèyàn bá ṣe oore 1,000 fún mi, bí a ṣe dá mi, ìyá mi ni mo fi jọ, mo máa kí onítọ̀hún bíi 10,000 ni.
N tó tiẹ̀ ní í ṣe pẹ̀lú ẹ̀mí.
Eléyìí ò wá ń ṣe oore jọ́ sóore.
Tá a mọ dúró ṣẹ́jú kan pé arántí Ọláìyá tó ṣe fíìmù báyìí.
Bẹ́ẹ̀ ni, kidney la pè é, ọba nínú àwọn nǹkan tó burú jù lẹ́yìn.
Ẹ̀yà ara tó burúkú jù ni.
Bẹ́ẹ̀ ni, ìyẹn ló jẹ́ kí n ṣe. Ṣùgbọ́n gbogbo olólùfẹ́ mi pátá tó bá bínú lẹ́ẹ̀kan sí, bí mi ò tiẹ̀ láǹfààní àti dọ̀bálẹ̀ sí, mo tún bá o, ẹ má bínú, ẹ má bínú. Mo kí ọkùnrin, mo bẹ obìnrin, mo bọ ọmọdé, mo bàgbà, ẹ má bínú sí mi.
Wọ́n láwọn ti gbẹ̀bẹ̀ yín.
Ẹ ṣé, mo dúpẹ́.
Ọmọ èké láwọn ti gbẹ̀bẹ̀ yín, àgbàlagbà láwọn ti gbẹ̀bẹ̀ yín, gbogbo àwọn olólùfẹ́ yín wọ́n ní ntọ́lá àyà ṣe o, ṣàṣàlẹ́ni tí ò lè ṣe irú mistake bẹ́ẹ̀. Ǹjẹ́ ẹ regret ń tẹ́ ẹ ṣe yìí?
Ẹ nípa ẹ̀bẹ̀ àwọn ẹlòmíì tiẹ̀, àwọn ẹ̀bẹ̀ tí mo ṣe yẹn, ó ní Ọláìyá ti regret pé ó campaign fún Tinubu. Mi ò regret pé mo campaign fún Tinubu.
Bẹ́ẹ̀ bá tún l'opportunity ẹ̀ lọ́la ńkọ́?
Tí n bá ní opportunity láti tún ṣe gbogbo ohun tí Tinubu máa fi ṣe àṣeyọrí, tí orílẹ̀-èdè yìí máa fi tùbà, tó máa fi tùṣẹ́, tẹ́yìn tẹ́ wà lọ́hùn in diaspora, tẹ́ máa fi kan sára pé àwọn ti tún orílẹ̀-èdè yìí ṣe, màá tún ṣe. Mi ò regret ẹ̀ rárá. Èyí tí mo bẹ̀bẹ̀ fún ni ẹ̀yin tí ẹ̀ ń fún mi lóúnjẹ, torí ẹ̀yin audience mi lẹ̀ ń bọ́ mi. Tẹ́ bá padà lẹ́yìn mi, bí ìgbà tí omi padà lẹ́yìn ẹja mi. So ẹ̀bẹ̀ ẹ̀bẹ̀ ni mo bẹ̀ wípé à ohun tí ó mú mi ṣe rèé, ẹ má bínú tó bá jẹ́ pé ẹ ò fẹ́rù nǹkan bẹ́ẹ̀ pẹ̀lú mi, ṣùgbọ́n revelation ni o, ẹ má bínú, ẹ jọ, èrú ẹ̀ ò ní wáyé mọ́. Ẹ ṣé
Adá ògo padà sára Ọláìyá.
Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
bíi Mọ̀nàǹkàì.
Mo dúpẹ́. Ọlá náà ni.
Ìdí tó sì fi rí bẹ́ẹ̀ ni wípé asọ̀rọ̀ dáràn ọ̀rọ̀ náà ní sọ ti fi tán Ọláìyá ní gbogbo ohun tí ó ń rùn lẹ̀ kọ́ lọ sókun gbàgbé.
Mo dúpẹ́ púpọ̀, thank you very much, mo dúpẹ́.